Tó, mo kí yín o. Ẹ kú ìkàlẹ̀. Ẹ kú etígbọ̀ọ́. Ẹ ṣé tẹ́ ẹ tẹ́tí sí mi. A kú ìgbà yìí o. Èmi ni, èmi náà ni o. Èmi tí yín ní tòótọ́, Àìtàlẹ̀ Abiyamọ. Àìtàlẹ̀, Àìtàlẹ̀ o, abiyamọ. Àìtàlẹ̀, Àìtàlẹ̀ o, kú ọ̀rọ̀ ọmọ. Mo máa fẹ́ pe àkíyèsí wa sí ohun kan mà ní. Fẹ́ pàkíyèsí wa sí ìbéèrè yìí. Ǹjẹ́ ó tiẹ̀ yẹ ká máa fowó ránṣẹ́ sílé? Ǹjẹ́ ó yẹ tàbí kò yẹ ká máa fowó ránṣẹ́ sílé sẹ́bí sára? Torí ó sọ sí ni lẹ́nu, ó buyọ̀ sí. Isó rèé, kò ṣe é pọ́nlá. Iyọ̀ rèé, kò ṣe é tú dà sọnù. Ọ̀rọ̀ yìí ó wá di ọ̀rọ̀ ọba ránni níṣẹ́, odò ọba kún. Iṣẹ́ ọba kò ṣe é má jẹ́. Odò ọba sì ní kò ṣe é kán lù. Ó wá di ìkóríta mẹ́ta àbìdí yakata. Ìkóríta mẹ́ta tí ń dààmú àlejò. Ibo ni ká wá yà sí o? Ṣé ká fowó ránṣẹ́ sílé ni? Àbí ká má fowó ránṣẹ́ lé? Àbí àti fowó ránṣẹ́ o, àti ò fowó ránṣẹ́ o. Ká wá wà lórí fence. Ibi tó bá wu oníkálukú, òun ni ó yà sí lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Tó, Dálé mà rèé o. Ọ̀rọ̀ yìí ta kókó o. Àtùn, èmi Àìtàlẹ̀ Abiyamọ àti gbogbo ẹ̀yin olùgbọ́ mi jákèjádò orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáláyé, a jọ máa tú o. Á yọ taṣánrán fáṣánrán, á yọ taṣànràn fáṣànràn, á yọ toníkálukú fún wọn. Ẹ máa bá mi ká lọ. Owó, ìwúrò. Ọ̀rọ̀ ká fowó ránṣẹ́ lé àbí ká má fowó ránṣẹ́ lé, ọ̀rọ̀ sùnùkùn ni. Bó Ká gbé bùkátà tọ̀ ará òkè òkun lọ àbí ká má gbé bùkátà tọ̀ wọ́n lọ? Ó tọ́ kẹ́rú ó sá, ó tọ́ kólówó ẹ̀ lè, torí gbà fún Rájí nílé ní gbà fún gbàdà lóko. Mo ṣe bí ará oko tí ò bá jẹ búrẹ́dì, òun náà ò ní ṣàì fi èrè oko ránṣẹ́ sára ilé. Bẹ́ẹ̀, àjọwà fúnra wa ni. Wọ́n ní ènìyàn láṣẹ ènìyàn, tó túmọ̀ sí pé bí Ọlọ́run bá ń rí ẹ, jẹ́ káwọn èèyàn náà rí ẹ o. Sùnùkùn ọ̀rọ̀ yìí, ó fi òdodo àṣàyàn ọ̀rọ̀ tó ní ọgbọ́n ọlọ́gbọ́n la fi ń ṣọgbọ́n, àti pé ìrírí làgbà. Ìrírí àtọgbọ́n ọlọ́gbọ́n kì í jẹ́ ká pàgbà ní wèrè. The bottom line of this dilemma òun ni pé ìlù gángan ni. Nǹkan tó kọjú sẹ́nìkan, ẹ̀yìn ló kọ sẹ́lòmíì. Àti pé tibitire lọ̀rọ̀ yìí. Fún àwọn kan, ire ni. Fún àwọn kan, ibi ni. Fún àwọn kan ẹ̀wẹ̀, tibitire ibẹ̀ ni wọ́n rí. Ṣùgbọ́n nínú ìrírí àti ọgbọ́n ọlọ́gbọ́n àti àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀, tí ṣẹlẹ̀ fẹ́ ṣẹlẹ̀, àti eléyìí tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́, fìdí ẹ̀ múlẹ̀ pé ibi ibẹ̀ ó pọ̀ ju ire lọ. Tẹ́ ẹ sì mọ̀. Lẹ́yìn kan, Ọlọ́run kan, lára ilé, lára òkè òkun. Ọ̀rọ̀ yìí, fún àwọn kan, bí ìgbà tí èèyàn fi igi gún ojú egbò wọn ni. Ládùrú ọgbẹ́ tó dá sí wọn lọ́kàn. Fún àwọn kan, ọ̀rọ̀ àkíyèsí yìí bí ìgbà tẹ́ ẹ wú ọ̀rọ̀ tó ti kúregbé kúregbè tí wọ́n wú jáde ni. Fún àwọn kan, àkíyèsí yìí yóò mú wọn rántí ìrírí wọn bóyá tó ti ṣẹlẹ̀ sẹ́bí sára. Fún àwọn kan, fáwọn míì ẹ̀wẹ̀, yóò kọ́ wọn ní ọgbọ́n, yóò sì tún fi òye ọ̀rọ̀ yìí yé wọn dáadáa. Torí wọ́n ó fi ọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n. Kẹ́ ẹ tó dáhùn, Bóyá ó tọ́ tàbí kò tọ́, àtará ilé, àtará òkè òkun, ẹ jẹ́ ká jọ wo sàkún ọ̀rọ̀ yìí from all angles, ká jọ gbé yẹ̀wò, ká fi sàkún àwọn ará ilé gbé, sàkún àwọn ará òkè òkun, sàkún àwọn money transfer agents tó jẹ́ alàgbàtà àti alàgàtà. Ká tún fi wò ó, ká tún wá fi sàkún àwọn factors àti àwọn ìdí pàtàkì míì tí wọ́n kó ipa pàtàkì nínú àríyànjiyàn yìí lórí ọ̀rọ̀ ìkóríta mẹ́ta tá a dé yìí. Bóyá tá a bá gbé yẹ̀wò, a ní níra wa sínú mọ́. Bóyá kò ní sí ìkùnsínú mọ́. Bóyá kò ní sí àjàkú akátá. Bóyá kò ní sí ọ̀tẹ̀, kò ní sí odì láàrin wa. À lè gbọ́ra wa yé títí ìṣọ̀kan wa yóò lè já gaara. Ohun owó máa dálẹ̀ fi ìdí òdodo ẹ̀ múlẹ̀ pé wàhálà, rìgíṣí-rìgímọ̀ àti nǹkan dáadáa, nǹkan ribiribi tí owó ń dálẹ̀. Ìrírí fìdí ẹ̀ hàn pé apá owó ò lè ká, á ń bọ̀sibọ̀sí àwọn ènìyàn. Àkíyèsí yìí, fowó ránṣẹ́ lé, má fowó ránṣẹ́, bóyá ká gbé bùkátà wá tàbí ká má gbé bùkátà wá. Ó fìdí òtítọ́ ọ̀rọ̀ tí wọ́n ní a kì í báni tan ká fani tan ya, àti pé kì í jẹ́ ti bàbá tọmọ kó mọ́ làálàá. Ó tún fi ìdí òdodo òtítọ́ ọ̀rọ̀ owó ló ń jẹ́ mo mọ̀ ọ́ rí, òṣì ló ń jẹ́ ta ló bá tan. Wọ́n sì ní bàbá ta nìṣẹ́ wù kó wá wí. Ohun owó ìwóró. Owó àpèkánukò tí gbogbo ayé ń wá. Tí wọ́n wo kókó mọ́, tí ó sì ń wó wọn mọ́lẹ̀. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀, àbálọ àbábọ̀. Kò sí ohun méjì ju owó yìí náà lọ. Mo ṣe bí lẹ́yìn owó, owó náà tún ni.
Mo ṣe bí náwó náwó mọ ohun tó ń wá. Náwó náwó kì í ṣàpá. Mo ṣe bí iyì ló ń rà fúnra ẹ̀. Ọ̀rọ̀ yìí, ó ti wá dọ̀rọ̀ ohun àṣeníyì náà là á ṣe é tẹ́ lọ́wọ́ àwọn aráalé. Láńníyì, ó ti wá di láńlẹ́tẹ̀ báyìí o lọ́dọ̀ àwọn ará òkè òkun. Àṣeníyì ó ti wá dàṣetẹ́ po. A ti wá tẹ́ lọ́wọ́ ara wa. A ti wá digbá kólẹ̀ lọ́wọ́ ara wa. Àwọn ẹlòmíì níbi tí wọ́n tẹ́ dé lórí ọ̀rọ̀ yìí, wọ́n di àtẹ́ni wọn ò dùbẹ̀. Lórí kíni? Ọ̀rọ̀ yìí gba sùúrù o. Ibi tí ọ̀rọ̀ yìí sì dé dúró báyìí, ó ti di pẹ̀ǹkẹ̀lẹ̀mẹ́ẹ̀sì. Ó ti di peculiar mess. Ó ti wà messy. Ibi tó wá dé dúró yìí, níwọ̀nba ọgbọ́n ọmọdé mi àtàlẹ̀ àbíamọ, mo wo sàkún, mo wòye, mo wá rí pé ọ̀rọ̀ yìí, a lè fi wé ẹni tí yóò bá rí ìhòhò ẹni, kí là ń farapamọ́ fún sí? Ọ̀rọ̀ yìí ti kúrò ní fífarapamọ́ o. Torí mo róye pé fífarapamọ́ àwọn ará òkè òkun fún àwọn aráalé, tí wọ́n fi ìyà ibẹ̀ pamọ́ fún àwọn aráalé, tó jẹ́ pé èyí tó dáa bẹ̀ ni wọ́n ń sọ, kò jẹ́ kí wọ́n mọ òótọ́ ibẹ̀ torí wọn ò nà tán. Bẹ́ẹ̀, àwọn ará òkè òkun, wọ́n ki ọwọ́ tó ń dùn wọ́n, wọ́n kì í baṣọ, ó wá ń gbèsè. Torí ẹ̀ ni mo ṣe ń bá wọn ké gbàjarè, so that ẹ̀yin aráalé, ẹ lè mọ ohun tó ń lọ. So kò ní sí pé à ń fira pamọ́ fúnra wa mọ́. Ó tó gẹ́. Torí ìfarapamọ́ yìí kò tún nǹkan ṣe o. Ṣe ló tún ń bàjẹ́ sí ni. Aráalé á ní ará òkè òkun ò nà tán. Àwọn tòkè òkun, àwọn náà ní aráalé ò nà tán. Ọ̀rọ̀ yìí ti wá di àti lọ àti bọ̀ tí ń pẹran jẹ. Ọ̀rọ̀ yìí ti di ìlẹ̀kẹ̀ Ìlẹ̀kẹ̀ mọ̀jálé mọ̀játa, mo ṣe bíbì kan ló máa já sí. Lọ́pọ̀ ìgbà, ibi tó máa ń já sí kò kí ń ṣe ibi tó dùn mọ́ ẹnì kankan nínú. Kò sì kí ń ṣe ibi tí a fẹ́ kó já sí gan-an ló máa ń sábà já sí. Kó lè bá wa já sí rere báyìí, kó lè já sáyọ̀, kí àti ọ̀tún àti òsì, kí gbogbo ohun tó pamọ́, àpádé àludé ibẹ̀, tá a bá ti mú kúrò, tí kò sí kọ́lọ́fín, tí kò sí kọ́lọ́fín kankan níbẹ̀ mọ́, ìtẹ̀síwájú máa wà, ìfẹ́ máa gbòòrò, ìgbọ́ra ẹni yé wa á yè kooro. Torí gbogbo ohun tó wà behind the scene tí kò hàn sáwọn aráalé, tó bá ti hàn sí wọn, àà, everybody máa wá rí pé àti mójú ajé kò ní sọ̀. Tó ìhà tó bá wá wu oníkálukú ni wọ́n lè kọ sí. Nǹkan tí wọ́n bá wá fẹ́ ṣe, ó kù sí wọn lọ́wọ́. Èmi Àtàlẹ́ Abiyamọ, mo fẹ́ mediate láàárín àwọn aráalé àti àwọn ará òkè òkun kó má bàa síjà mọ́ lórí àkíyèsí yìí, àti pé bíjà ò bá tiẹ̀ wá wáyé, a jẹ́ pé lórí nǹkan míì ni. Tí àwọn aráalé tó bá ti gbọ́ àkíyèsí yìí, ó dájú pé kò ní sí gbọ́mi sí omi ò tó mọ́, kò ní sí súnkẹrẹ gbàkẹrẹ, gbogbo wa máa mú tọ́ ọbẹ̀. Ní àtúnṣe á bá ṣe é ṣe nírọ̀rùn. Ìrọ̀rùn á bá dé bá aráalé, á dé bá àwọn ará òkè òkun. À lè ṣe àtúnṣe tó tọ́ tó yẹ láwọn aráalé. Bákan náà ni àwọn agent tó jẹ́ alágbàtà àtàlàgàtà láàárín aráalé àtàrà òkè òkun wọ́n á lè ṣàtúnṣe. Àwọn ará òkè òkun náà, àwọn náà lè ṣàtúnṣe lápá tiwọn. Ọ̀rọ̀ yìí kò sẹ́ni tí kò kàn ó. Ó ti wá di àrùn tó ń ṣe abọ́yadé. Kò ṣe bí gbogbo ọlọ́ya ló ń ṣe. Ọ̀rọ̀ yìí ti wá di ìtàkùn tó so gbá, ló so agbè, náà ló so elégédé. Aráalé nígbá, money transfer agent àwọn lágbè, àwọn ará òkè òkun àwọn lelégédé. Kò sì sí ìtàkùn kankan tó so gbogbo wa pọ̀ ju Onísọ̀ bòòji lọ. Ajé ògúngúnnísọ̀, owó òwúrò. Kélédùwà kó jẹ́ ká ní lọ́wọ́, ká ní lápò, ká rí ná, ká rí lò, ká rí fi ṣe ohun rere. Àkíyèsí èní, ó kàn mí, ó kàn yín, ó jọ kan gbogbo wa ni. Kódà àwọn intending aráàlú òyìnbó, àwọn ará òkè òkun ọ̀la. Ó kàn àwọn náà torí it's an ongoing phenomenon. Ẹní kọ́ ló mọ̀ o. Ẹní kọ́ ló mọ̀. Oníkálukú ló mọ bó ṣe kàn án sí. Oníkálukú ló mọ apá ibi tó ti bá òun. Oníkálukú ló sì mọ nǹkan tí àkíyèsí èní tó ti ná òun, tí yóò ná òun, tó fẹ́ ná òun àti tó ń ná òun lọ́wọ́lọ́wọ́. Ẹ máa bá mi bọ̀. Ẹ má bínú o. Mo fẹ́ bi yín ni o. Fífowó ránṣẹ́ lé. Ǹjẹ́ ó yẹ àbí kò yẹ? Torí tibitire ni o, ká máa fowó ránṣẹ́ sáwọn èèyàn wa tó wà nílé. Àní, ṣó yẹ àbí kò yẹ? Ọ̀rọ̀ àkíyèsí yìí, irúwọ́ ògèrè wá ni. Ó ti di ìlù òbírípo. Ọlọ́gbọ́n ló ń jó, àwọn ọ̀mọ̀ràn ni ó sì ń mọ̀ ọ́n, tó já sí pé lórí ọ̀rọ̀ yìí kan náà, ọgbọ́n ọdún yìí, wèrè ẹ̀mí ni o. Torí ohun tó kọjú sẹ́nìkan, ẹ̀yìn báyìí ló kọ sẹ́lòmíì. Ṣùgbọ́n bí wọ́n ti máa ń sọ pé ìrírí làgbà, oríṣiríṣi ìrírí ní irúwọ́ ògèrè wá, ìrírí tibitire nídìí àti nípa ká máa fowó ránṣẹ́ sáwọn aráalé. Bẹ́ẹ̀ mo ṣe bẹ́ẹ̀ mọ̀ pé alágbàtà ló ń sọ ọjà dọ̀wọ́n, fífowó ránṣẹ́ lé. Ẹni mẹ́ta ló kàn o. Ẹni tí ẹ fẹ́ fowó ránṣẹ́ sílé, money transfer agent, àtẹ̀yin tí ẹ fẹ́ fowó ránṣẹ́.
Ẹ rí àwọn money transfer agents. Tá a bá pèrè akọni, àfidà lálẹ́ gàrà. Ẹ jẹ́ mọ̀ pé ó dàbí ẹni pé àwọn tí wọ́n dúró bí alàgàtà àwọn transfer agents láàárín aráalé àti àwọn ará òkè òkun. Ní ọ̀pọ̀ ìgbà, ọ̀rọ̀ wọn máa ń dàbí àbíkú. Ìṣesí wọn àfi bí àbíkú. Àbíkú tó ń sọ olóògùn àwọn ará òkè òkun dèké lọ́dọ̀ àwọn aráalé. Àwọn ni agbàlọ́wọ́ mẹ́rìí, baálẹ̀ jòǹtolo. Wọn ò rí tàbí ká ní wọn ò káràmásìkí ipa pàtàkì tí wọ́n ń kó nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Láàárín aráalé àtàrà òkè òkun. Wọn ò sì kí ń sábà ṣe iṣẹ́ wọn gẹ́gẹ́ bí iṣẹ́. Mo ṣe bí wọ́n ní ìdí iṣẹ́ ẹni la tí ń mọni lọ́lẹ. Àwọn Yorùbá bọ̀, wọ́n ní tí owó ò bá ì tí ì dà wá àti èèyàn pọ̀, o ò tí ì mọ̀wà ẹ o. Àwọn aráalé ní tiwọn. Àwọn tí a máa lọ kówó fún pé kó bá wa ṣòwò, alágbàtà, àwọn náà ní tiwọn o. Àwọn ará òkè òkun get their own for body. Ṣé wàá rí i pé double wahala for dead body? And the owner of dead body, ó túmọ̀ sí pé kálukú àbí tiẹ̀ lára. Àwọn aráalé, wọn ò bá wa gbókè òkun. Ní ọ̀pọ̀ ìgbà, èròǹgbà wọn ni pé tí ẹ bá ti ṣẹ́ ògiri báyìí, tí ẹ ṣẹ́ léèékánná, owó á bá máa dà ni yóò bá mọ́ ọ yọ. Tẹ bá ti ń rìn títì báyìí lẹ́ẹ̀ mọ́ he owó ńlẹ̀. Kò rí bẹ́ẹ̀ o. Kódà irọ́ tó jìnnà sí òótọ́ pátápátá gbáà ni. Kò rí bẹ́ẹ̀ rárá o. Bẹ́ẹ̀ kọ́ ló rí. Ṣé ẹ mọ̀ pé tá bá wà nílé, ká tó wá sókè òkun, táwọn ará ìlú òyìnbó tí wọ́n bá wálé in the 80s, in the 90s and early 20s.
Early 2000. Mi ò mọ̀ tìsìnyí o. Ṣùgbọ́n ìgbà yẹn, orin tí wọ́n máa ń kọ ni kò easy. Kò, àwa táwa wà nílé, a máa ní kò easy, kò easy. Wọ́n nílé, kò easy, kò easy. Ó ń dá fún wọn. Àwọn tí wọ́n bá fẹ́ wá nígbà náà, wọ́n ní ẹ́. Ẹ jẹ́ ẹ ṣáà jẹ́ á lọ ná, kó má jọ easy fún gbogbo wa. Káì, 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 káì. Tòótọ́ ni o. Lójú iná ni iṣu ewùrà wuru. Kò easy o. Mo rántí nígbà tí mo fẹ́ wọ òkè òkun ní nǹkan bí ọdún 16 sẹ́yìn, 16 years ago. Uncle mi bá ní, kò sẹ́bí ìlú èbó, kò sọ́mọ ìyá o. Mo ní, kò sí wàhálà. Ẹ ṣáà jẹ́ n dé bẹ́ẹ̀ náà. Kábíyèsí o. Nígbà tí mo dé báyìí, ni mo gbà pé òdodo àti àtàtà ọ̀rọ̀ ni. Kò sọ́mọ ìyá o. Ọmọ ìyá ti yà sọnù. Ẹbí ti fọ́nká. Nígbà tó jẹ́ pé bùkátà, bùkátà lọ ni bí ilẹ̀ bí ẹní. Kẹ́ tó sanwó ilé, sanwó omi, kẹ́ tó sanwó iná, kẹ́ tó sanwó igbá, kẹ́ tó sanwó àwo. Tòótọ́ ni. Àtàtà ọ̀rọ̀ ni pé owó ìlú èbó, inú èbó ní gbé o. Agídí ni. Bùkátà pọ̀. Ah! Ìlú òyìnbó gan-an ní bàbá bùkátà, kì í ṣe olórí ẹbí. Ìlú èbó gan-an ní bàbá bùkátà. Kódà ó fẹ́ pọ̀ jù gan-an nígbà míì. Ṣé everyday one ni? Tó lójoojúmọ́, tó lọ́sẹ̀ọ̀sẹ̀, monthly one wà, quarterly one wà, yearly one wà. Bills, bills, bills. Ah! Àti survive gan. Ká má tí wá sọ weather. Ah! Nínú kùdìẹ̀kudiẹ tí tax yọ tiẹ̀, tí VAT yọ tiẹ̀, tó nígbà yọ tiẹ̀, táláwo yọ tiẹ̀. Nínú kùdìẹ̀kudiẹ tó bá kù yìí náà, àwọn èèyàn ti fi ránṣẹ́ lé.
Bó tilẹ̀ jẹ́ pé àwọn kan wà tó jẹ́ pé àwọn kan wà tó jẹ́ pé Elédùà ó fi rọ̀ wọ́n lọ́rùn, ó ṣílẹ̀kùn fún wọn. Ah, ó ṣílẹ̀kùn fún wọn o. Ó fààyè gbà wọ́n. Ṣùgbọ́n wọn ò rántí ilé, wọn ò rántí ará ilé o. Ṣé bẹ́ẹ̀ ni bá máa ṣe ibi kékeré la ti máa mọ̀. Ṣé tún wá rí? Àwọn ìwọ̀nba péréte tí wọ́n bá tún wá rántí àwọn ará ilé, tí wọ́n ṣe fún wọn. Ṣe làwọn ará ilé ṣe ni wọ́n mọ̀ gúngi ọrùn. Wọ́n mọ̀ ní ẹyin kí ló ṣe? Kí ni nǹkan náà? Àti pé kí ló ṣe tẹ́nìkan ò ṣe rí? Ó fi 10,000 ránṣẹ́. Àti kí tún wá ní 10,000, 20,000, owó kíni? Ṣé ká wá máa gbàlù ni? Ládùrú gbogbo bùkátà tá a gbé fún un. Ṣé wọn kì í bá ará òkè òkun, wọn kì í bá ará ìlú òyìnbó ṣe pé òun náà ní bùkátà tiẹ̀ ni? Lápá ibi tá a ti wá. Ẹ lè tajà níbikíbi, ẹ lè rajà níbikíbi. Bí èèyàn lọ rajà ní supermarket níbí, tó bá gba receipt báyìí, tó bá wò sàlẹ̀, lára nǹkan tó rà, lára owó tó ń san, VAT wà nínú ẹ̀. Kò sọ́fẹ̀ẹ́ ìlú èbó. Kò sọ́fẹ̀ẹ́ lókè òkun. Ìlú òyìnbó gan kọ́ ló yẹ ká máa pè é. Kò ṣọ̀fẹ́, Kóńkó Jábélé Avenue òun lorúkọ òkè òkun. Ojú ọlọ́mọ ò tó bypass. Ṣùgbọ́n ará ilé ò mọ̀ yẹn. Wọn ò mọ̀ yẹn o. Torí pé kí ni? Nǹkan tí ò hàn sáwọn ará ilé, ó pọ̀ ju èyí tó hàn sí wọn lọ. Ìyẹn kan Ọlọ́run púpọ̀. Ṣé wá ráwọn alágbàtà?
Àwọn oní money transfer agent tá à ń lọ kówó fún kí wọ́n bá wa fowó ránṣẹ́. Ah! Wọ́n máa ń fi ojú wa rí owó ọmọ àtàlàáfíà o. Ẹlòmíì, nígbà tí ẹ bá dé ṣọ́ọ̀bù ẹ̀, tẹ́ ẹ kówó fún un, ọ̀tọ̀ ní rate pick up tí wọ́n bá gbà lójú ẹsẹ̀, ọ̀tọ̀ ní rate bank account. Tẹ́ ẹ bá ṣe pick up, ní ìrírí tèmi o, ó ti dá ń sìn lápá ibi tí mo wà. Ṣùgbọ́n nǹkan bí ọdún 10 sẹ́yìn, káì! Nígbà tí wọ́n bá fẹ́, tí agent bá fẹ́ gbowó lọ́wọ́ yín, wọ́n á farabalẹ̀ gbowó. Nígbà tó ẹ bá ti wá kówó lẹ̀ tán, àwa ṣe bẹ̀rẹ̀, ẹ wá mọ́ fi fóònù lé wọn káàkiri. Ọjọ́ 3. Ẹ ṣì wà lẹ́nu ẹ o. Kò sì tí ì gba details ẹni tẹ́ ẹ fẹ́ jẹ́ kó bá yín ṣòwò sí. Meanwhile, àwọn tí wọ́n wà nílé, wọ́n á ti máa bá yín kà á. Torí nígbà tẹ́ bá ti sọ fún, ẹ bá fi lè ṣẹnu fóró sọ fún pé à, ẹ fún mi ní account yín, ní kíkà ti bẹ̀rẹ̀ o. Bẹ́ẹ̀ lápá bí lókè òkun, drama ti bẹ̀rẹ̀. Oní transfer ò tí ì ṣòwò. Ó lè ní owó já lọlẹ̀. Bẹ́ẹ̀ ọ̀tọ̀ ní rate tẹ́ bá lọ́jọ́ tẹ́ lọ kówó fún. Ẹ máa fi fóònù lé wọn káàkiri. Tí wọ́n bá tún wá bá yín ṣe tán, tí wọ́n fún yín ní nọ́mbà, wọ́n lè ṣíkọ̀ fún yín tàbí kẹ́yìn ṣíkọ̀ fún àwọn ará ilé. Meanwhile, ó ti ń lọ sí bí ọjọ́ 5. Àwọn ará ilé á ti máa fapá jánú. Wọ́n á ti máa kùn. Bẹ́ẹ̀ wọn ò mọ ohun tó ń lọ. Kódà wọ́n á wá máa pè yín ní mẹ́sàn-án mẹ́wàá. Ẹlòmíì á ti sọ orí burúkú ọ̀rọ̀. Á ti kí ìpọ́nrí máa pọ́npọ́n ìyáláyà yín fún yín lórí owó yín, lórí pé ẹ fẹ́ ṣe fún wọn. Ṣùgbọ́n wọn ò rí drama, wọn ò ráàrin yẹn. Ṣebí agent tẹ lọ bá ni? Ṣebí agent tẹ kówó fún ló fi rẹ́dẹ̀rẹ́dẹ́rẹ́ yín?
Mélòó, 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 mélòó la fẹ́ kà nínú oríṣìíríṣìí, oríṣìíríṣìí rí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ? Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé? Ìyẹn tí wọ́n bá fún yín ní nọ́mbà nìyẹn o. Tó ní bank account. Ṣé ẹ mọ̀ pé tí wọ́n bá bá yín ṣe bank transfer, kò sí receipt. Wọ́n lè má tètè ṣe é. Bóyá aago 12 ló yẹ kó rówó gbà lé. Tẹ́ ẹ sì ti kówó lọ. Kán lè bá rí gbà léni, ẹ ti kó lọ látàtàná. Ẹ lè pè. Káwọn oníṣọ́ọ̀bù láwọn ti ṣe é. Àwọn ará ilé náà pè wọ́n ní àwọn ò rí alert o. Àwọn ò rí alert o. Wọ́n ti ní bóyá network ni. Kódà ẹlòmíì nínú àwọn ará ilé kò ní dúró dè alert tí ó ti mọ́ pààrà báǹkì. Nígbà tí wọ́n bá wá jàjà rí alert, ṣé ẹ rí, inú ẹ̀yin gan-an fún ara yín tẹ́ ẹ send owó, inú yín á dùn torí it is stressful. The stress is too much. Àwọn ará ilé wọn ò ní fi yín lọ́rùn lẹ́ o. Pípé yìí náà ni nǹkan o. Ẹlòmíì yóò ní torí pé owó ti kọjá àgbà tó yẹ kó tẹ̀ ọ́n lọ́wọ́, kò ní ní thank you, thank you pé kí ẹni kí lẹ ṣe. Ogun á tún ti, ogun ọba tún ti díẹ̀ bẹ́lẹ̀. Ogun tí ká máa fowó ránṣẹ́ sílé tó ti dálẹ̀. Ogun pé a fowó ránṣẹ́, wọn ò tètè rí gbà tó ti dálẹ̀. Àti ìkùnsínú tó ti dálẹ̀. Kò sẹ́ni tí ò tí experience ẹ̀ tàbí tí experience ẹ̀ kọjá tàbí experience ẹ̀ lọ́wọ́lọ́wọ́. Ìyẹn kan Ọlọ́run púpọ̀ o. Ará ilé wọn ò ní nàtọ̀ fárá òkè òkun. Ará òkè òkun náà ò ní nàtọ̀ fárá ilé. Àwọn ará òkè òkun, àwọn tó ń purọ́ ń purọ́ o. Àwọn olóòótọ́ ò wọ́pọ̀. N ò sì, ẹ lè blame wọn. Àà, nígbà tí wọ́n bá rí yín lórí Facebook, tẹ́ ẹ ró dẹ́dẹ́ kan dúdú. Wọ́n máa gbé bùkátà wá. Àà, tí wọ́n rí yín ní party. Bẹ́ẹ̀, wọn ò mọ̀ pé bẹ́ẹ̀ yẹn kọ́ lẹ ṣe rí. Nígbà tí ẹ dé bẹ̀ lẹ lọ bá wọn ní makeup, lẹ lọ bá wọn ní gèlè. Ẹlòmíì, Ó jẹ gbèsè aṣọ tó wọ̀ ni. Kó ṣáà bá lè bá ẹgbẹ́ pé àwọn aráalé ò mọ̀ yẹn. Wọn ò rí yẹn. Nígbà tí ò hàn sí wọn. Nǹkan tí mo kàn fẹ́ sọ ni gẹ́gẹ́ bí àjàlẹ̀ abiyamọ ni pé ní àwọn genuine cases tí àwọn aráalé bá gbé bùkátà wá bá àwọn ará òkè òkun, kí wọ́n máa fàyè sílẹ̀, kó máa fàyè sílẹ̀ fún wọn. Mo fẹ́ kí ẹ mọ̀ pé ẹ̀yin aráalé, ẹni tí ẹ lọ gbé bùkátà yín lọ bá kò ní igi owó lẹ́yìnkùlé o. Òun náà ní tiẹ̀, àti pé yóò fi bùkátà tiẹ̀ lẹ̀ kó lè gbọ́ tiyín ni. Bóyá ó ní nǹkan kankan tó fẹ́ ṣe, yóò fi í lẹ̀ fi dá yín lóhùn ni. Ẹ máa ṣe sùúrù. Kì í ṣe májíìkì. Tárá òkè òkun bá láwọn máa ṣòwò ránṣẹ́ sí yín, ẹ fún wọn ó kéré jù àyè ọ̀sẹ̀ kan síjọ́ 3, torí kì í ṣẹjọ́ wọn. Àwọn àbíkú solóògùn dèké ló pọ̀. Nígbà tí èèyàn yàgbẹ́ tí ò nùdí, ẹni mélòó ló fẹ́ fẹ̀dí hàn? Púpọ̀ nínú àwọn tí wọ́n ń ṣiṣẹ́ agent, wọn ò lóòótọ́, olóòótọ́ ò pọ̀ nínú wọn. Nígbà tí kò sì síbòmíì, èèyàn máa tún lọ bẹ̀ náà ni. Ẹlòmíì, àìmọye ìrírí tó jẹ́ pé ọ̀tọ̀ ni àkáǹtì ẹni tẹ́ ẹ send owó sí, ọ̀tọ̀ làkáǹtì ẹni tí wọ́n lọ sanwó sí. Ẹni tẹ́ ẹ mọ̀ rí ló gbowó. Ta wá ni kó fara gbá yẹn? Ta ni kó fara gbá yẹn? Àti pé àwọn báǹkì gan-an, àwọn náà tún ní tiwọn lọ́wọ́. Wọ́n lè ní owó ò tí ì dé bẹ́ẹ̀. Wọ́n lè ní system àwọn crash. Tàbí kí wọ́n má tiẹ̀ release owó. So, gbogbo ẹ̀ ti gba sùúrù. Ẹ lè dé bẹ́ẹ̀ kí wọ́n ní owó ò tí ì dé, pé kí ẹ pe agent. Kí agent ní owó ti dé bẹ́ẹ̀. Ṣé ẹ rí báyìí? Ẹ jẹ́ ká máa mú sùúrù. Torí ìjà, ìkùnsínú tí ọ̀rọ̀ yìí tó máa ń dálẹ̀. Kì í ṣe nǹkan rẹ̀.